Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
MC Musiliu ṣòtí ti dé gbẹ̀s. Èyí tó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ là ń ké sí. Wẹ́wẹ́ wá ti dàgbò, ìrẹ̀rùn ti dé, gbogbo wa la máa ń bí happy tábàárí ẹ ọ̀rẹ́ gan kọ́. Ọba Ọlọ́run kò máa ràn ẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni o, happy birthday to you, long life and prosperity. Ta ni mò ń sọ̀rọ̀ pẹ̀ tó bá kí n ṣe èèyàn mi dáadáa, ẹ̀gbọ́n mi dáadáa, bra kan náà tí mo sọ pé ẹ àlùbáríkà transformer fáwọn tí ò níná ládùúgbò wọn. Ok, ẹ̀yin tèmi, ẹ ṣáà ti rí èyí gangan ní birthday ẹ Olúùlù Olúọmọ MC Musiliu gbogbo Òṣòdì. Mo kí yín pé happy birthday to you, long life and prosperity. Ẹ̀yin tẹ́ ṣọdún yìí náà lè máa ṣe èyí tó ń bọ̀ lágbára ẹ wà ní kúkú òjijì. Múra fọ́nà wọn àkànà àlíyà òkèkè lẹ́mọ̀ lọ. Thank you, sir. God bless you. Happy birthday to you.
Ìgbọ́dọ̀ ń bá ṣe wọn ò délé yẹ. Àyìnbó bí Mùsùlùmí mi. Ọ̀rọ̀ tó ní kálukú bá ń sọ Wàsíù Àyìndé. Báwo bá táwọn olówó ọ̀tẹ̀ ẹ̀kọ́ ni wá. Tó o bá fẹ́ lálàáfíà, gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí ẹ ẹ̀kọ́ lè sí tọ́ sí. Òyìnbó ọlọ́pàá lọ́wọ́ ẹ̀ ò gbọ́ bọ́ ti wí. Wọ́n ní silence is the best answer. Ọmọ àdìgbò òun ṣe òkà àwọn òkùnrin kọ kọ kọ. Ẹni Ọlọ́run bá gbà fún ẹ wárí fún. Wọ́n bá jẹ́ pé bọ́lọ́wọ́ bá ṣe ṣe ní ayé ní Wàsíù Àyìndé. Wọ́n ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ araba ń bí. Ó ní bó ti wọ lẹ́nu máa ló ń Ṣọlá. Bó ti wọ lẹ́nu máa ló ń ṣògo. Ìwọ tó bá wá tẹ́ lọ́rùn, bára ẹ lọ́ra ẹ lọ́rùn. Ìwọ tó bá tẹ́ lọ́rùn, wọ́n fi bá mẹ́lẹ́kùnrin ẹ̀ kó gbẹ́ sí i. Kọ̀ǹdánù lẹ̀ olè bínú kó sí i. Wọ́n ní kí ló ṣe é? Wọ́n lọ́rọ̀ ẹni tí mo sì ní ìwò ń bí ẹ nínú. Bẹ́ẹ̀ bá ń bínú ẹ bínú kú. Ìyá mi yóò jò lù wá rẹ̀ o. Sọfọ́ bá ní jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ o. A kì í bínú àláwùrà o. Kí ló dé? Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ wọ́n bínú orí ara wọn. Ọba ti dé, owó ti dé, Mùsùlùmí Ayédáadé. Gbọ́dọ̀ wọ̀lú ọba ti sẹ̀sọ́ ṣọ́ọ̀kì ó, Mùsùlùmí ọba ni. Àràbà tójú yìí o, ọ̀nà wo lẹ̀ ó lè gbà ó. Àràbà tójú yìí Mùsùlùmí gòkè àgbà. Àràbà tójú yìí o, ọ̀nà wo lẹ̀ ó lè gbà ó. Àràbà tójú yìí Mùsùlùmí gòkè àgbà. Àyìnbó mi Mùsùlùmí mi ọba ni. Mo ti kọrin náà ní ìgbà kan. Ìṣẹ̀lẹ̀ tọ́jú ẹ̀sìn kọ̀rọ̀. Àyìnbó wá sí ìhù ẹ̀mí. Ọba wá ti lóṣòdì o. Ọba kí ló wá ní lóṣòdì? Olú ọmọ Mùsùlùmí Ayédáadé mi lọ́ba. Gbadéwọ̀lú. Ó ti.
Àyìnlé. Nígbà tí kí Àyìnlé adé. Wọ́n náà ti gbádọ́ wọ̀lú. Àwọn tìjọba wọ́n ní kí àbẹ́rí. Ọmọ nìyẹn bí òun káyé dáadé. Àdúrà ẹ̀ ti gbà ó. Fàdé wọ̀lú, fàdé wọ̀lú. Fàdé wọ̀lú, fàdé wọ̀lú. Ilé ọba ló ti jáde, olùṣe olùfẹ́sà, ilé ọba ló ti jáde, fàdé wọ̀lú. Kò pọ́síbù kéèyàn fẹ́ jọba, alátakò má yọjú, alátakò pé kọ́ba ó kú. Iṣẹ́ lòun náà, ọjà bútúbútú, ọjà bútẹ́bútẹ́, èèyàn púpọ̀ ló dùn yè, fàdé wọ̀lú. Má bínú, má bínú sí wọn, ìyànjú ni wọ́n gbà. Fàdé wọ̀lú. Ìyànjú ni wọ́n gbà.
Adé wọ̀lú.
Adé ti dé.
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 Ó ti gbadé wọ̀lú.
Ó ti gbadé wọ̀lú.
Òkìkí ọ̀la.
Òkìkí ọ̀la.
Àyìndé mi Musiliu. Gbadé wọ̀lú. Òkìkí ọ̀la mi ò gbadé wọ̀lú. Òkìkí ọ̀la mi ò
Adé wọ̀lú.
Olùkọ́kì òkìkí ọ̀la mi ò.
Adé wọ̀lú.
Òkìkí ọ̀la mi.
Adé wọ̀lú.
Àyìndé adé ọba lórí ẹ̀rí ẹ̀ gbadé wọ̀lú. Ayé dàdé.
Ayé dàdé.
Olùkọ́kì ni first. Olùṣe olùgbàsà the first. Àyìndé Adéyìí Adéwọ̀lú. Àti bàbá lọ́sọ̀dì olú ọmọ sálámí. Ẹ wo orúkọ tó bá dé. Pápá ẹkùn the first. Adéọlá Olùṣì Olùgbàsà Olùṣì Olùgbàsà. Adé yìí nìran nílé yìí o. Adé yìí nìran nílé yìí. Àwọn olùṣe onígbàsà ara wọn ni kábíyèsí ògbóǹtarìgì Alàníyàdé Lájà Olùṣe Adéọlá onígbàsà di Bádọ́wọ̀lú ẹ̀mísẹ́ ìdẹ́mùsí ìlú ọba Kísàyà kábíyèsí òkọba àìlè o. Gbogbo ọ̀rọ̀ ẹ bá ń sọ báwo bẹ̀ tó bá ń gbọ́. Kíní kan ò lè ṣe gbogbo ọ̀rọ̀ ẹ bá ń sọ báwo bẹ̀ tó bá ń gbọ́. Àyídàdé, àyídàdé. Iṣẹ́. One more time. Ìrọ̀rùn ló bá dé. Àbọ̀bà tẹ́lẹ̀, àbọ̀bà tẹ́lẹ̀, àbọ̀bà tẹ́lẹ̀, ikú dọ́lẹ́jì, ó lábọ̀bà tẹ́lẹ̀, àbọ̀bà tẹ́lẹ̀. Oríṣiríṣi náà ń gbé jáde, àwọn abẹ́nifẹ́re ló ṣe léyìí. Wọ́n máa wọ̀ pé ní, wọ́n máa ṣàṣẹ ọba mú, wọ́n máa ṣe tuntun ọba mú.
Dàdé. Yé Olúwọ̀mọ. Ayé dàdé, ayé dàdé, Musiliu, Musiliu ọba ni. Àyìndé ní Musiliu, Musiliu ọba ni. Láyé orí ẹ̀. Báwo ti ṣe? Mo bá wọlé yìí, wọ́n ti gbé tutù. Ojoojúmọ́ ilẹ̀ ń gbé tutù. Abalajọ gbogbo ilẹ̀ ní bus stop bẹ́ẹ̀ ń gbowó. Ẹ̀dẹ̀ fún Musiliu Àyìndé ẹni kò ṣe dáadáa, ẹ̀yin ọ̀dẹ̀ èèyàn. Mo máa wọ eléyìí, ìrọ̀rùn ló bá dé, mo tiẹ̀ mọ́ tiwọ́, mo mọ́ tiwọ́. Eléyìí ọgọ́dún márùwá ni lágége. Èèyàn wá sọ pé òun ṣe dáadáa. Àyìndé kí wọ́n sílẹ̀ má ṣe bínú. Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ, àwọn bẹ̀rù bá ń gbọ́. Ó ti pínlẹ̀ ó kárí o, gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ, àwọn bẹ̀rù bá ń gbọ́. Nàìjíríà Lagos, Mùsùlùmí Èkó náà pè, Èkó náà pè ní. Èkó náà pè mí, Èkó náà pè mí. Nàìjíríà Lagos, Èkó náà pè mí. Àyídáde, àyídáde.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.